Minute, ẹ gbé sórí TikTok. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé sórí, tẹ́ bá fẹ́ cut ẹ̀ sórí Facebook, ẹ̀yin cut, ẹ̀yin cut cutter, ẹ cut bíbá pé orí Láwórì ti mú Zaria o. Èpè tí Zaria gbé rẹ̀ ṣẹ́, èpè tí ń ja Zaria, Zaria dẹ̀ mọ̀ pé pè tí ń jà òun. Ṣẹ́rí láyé yìí, o ò lè tán gbogbo ayé. Èpè tó bá gbéra ẹṣẹ́ lórí social media tí gbogbo ayé dẹ̀ ń wù ẹ́, tí ó bá ti ń over èèyàn 5,000 tó bá ti ń wù ẹ́, tó bá kàn ń wù ẹ́ báyìí, orí mi ò ní ṣàmì, àmì ọ ti ṣàmì sí i. Zaria gbéra ẹ̀ ṣépè lórí ó tí gbéra ẹ̀ ṣépè yìí, máa gbéra ẹ̀ ṣépè mi o lórí Láwórì. Èpè yẹn dẹ̀ ń jà. Kò tí ì ju a week lọ ń sìn, a week. Zaria kò tí ì ju a week lọ ńgbà ta ni pé tó ń ṣépè pé àtọ́bá ẹ̀ pé mọ̀ kankan pa ẹ̀ kí ègún bá ẹ̀. Ègún yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀. Ègún wàhálà ti bẹ̀rẹ̀ sí ẹ Zaria. Gbogbo akọ tó ń ṣe lórí social media, tó ń jó lórí TikTok yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lábẹ́lẹ̀ tẹ̀bílì pẹ́ fọwọ́ra ẹ fọwọ́ra jẹ́ wá jẹ́ kí n jáwọ́ èèyàn sí. Èpè orí Láwórì àti ìyàwó Láwórì àti èpè tó ń gbé ẹṣẹ́, ó ti ń jà o. Ọ̀nà owó láti mọ̀ pé ń jà ni pé Zaria bóyá ò tí mọ̀ pé another case nìyẹn o. Another case míì wà fún, another case tó wà fún ẹni pé ṣó mọ̀ pé ajá ẹ, ajá Zaria, ajá Zaria kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ajá Zaria ti ń harass èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò bò lóṣòdì o, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣùgbọ́n wọ́n fẹ́ fọwọ́ bo ọ̀rọ̀ yẹn. Kò tí ì ju a week lọ́sìn, ajá tó wà nù ilé Zaria, ajá Zaria ó wá pààyàn. Ajá Zaria pa èèyàn, ó pa èèyàn. Zaria, èpè tó ń gbé ẹṣẹ́, èpè yẹn ti ń jà ẹ o. Ègún yẹn ti ń bá ẹ o, ti ń gbé ẹṣẹ́, pèpè yẹn ti kò tí ì tó a week o. Ṣé mo pé last ẹ kò tí ì pẹ́ tó ṣe Láwórì lè ṣe òun búra èké, ṣé wàá rí pé pè tí ń jà ẹ? Ajá tó wà nù ilé Zaria pa èèyàn. Èèyàn tó wà wájú ilé ẹ̀, woman yẹn ń gbé wájú ilé tó inú wájú ilé Zaria lóṣòdì ní o, nílé ẹ̀ ń bẹ̀. Ajá Zaria pa ọmọ kan. Ọmọ tó pa yẹn, wọ́n wá fẹ́ fọwọ́ bò lórí àtiwọ́. Ó wá lọ fi owó ìyá tó ta ọmọ ẹ̀ tí ajá pa ọmọ ẹ̀, tóun náà fọwọ́ bò. Ṣó ti sọ fún bàbá ọmọ? Ṣó ti sọ fún àwọn ẹbí ọmọ? Wàá mọ̀ pé another case tún nìyẹn. Ìwọ tí o gba, tí o ṣe insurance fún ajá ẹ, tí o dẹ̀ máa tọ́jú ajá ẹ, tó fún ajá ẹ ní proper training, àti pé ṣọmọ consequence kí ajá pààyàn, kí ajá kó pa èèyàn, ṣọmọ consequence ẹ? Another case, ó máa rojọ́ yẹn lọ́tọ̀. Ọ̀rọ̀ Láwórí, sórí pé orí Láwórí ti mú ẹ, sórí pé orí Láwórí ó ti mú ẹ. Zaria, àní o ò lè tán gbogbo ayé jẹ. Tí ó bá ṣẹ̀, admit, kó wá lẹ̀, kó dẹ̀ wá peace. Òun sáré òun ò kì í ṣe sórí àwọn ògbóró afrare ní afrare ní ẹ. Tó bá jẹ́ pé gbòòrò ní ẹ, tó bá jẹ́ pé mi nìwọ, má jẹ́ kí mi kọ́ ẹ, èmi kọ́ ni máa kọ́ ẹ nírú yẹn. Ọmọ tó làgò mọ́ Láwórì lórí, àwa mọ̀, ọmọ Òṣòdì ni. Àwa mọ̀, ọmọ Òṣòdì ni, ọmọ lẹ́yìn ẹni, ṣùgbọ́n àwọn ò ní dárúkọ ẹ̀. Mo mọ̀, mo mọ orúkọ ẹ̀, mo mọ street ẹ̀, bọ́ àwọn ò ní dárúkọ ẹ̀ torí pé mi ò kì í ṣe ọlọ́pàá. Ọlọ́pàá ló máa ṣiṣẹ́ ẹ̀. Nigerian police ló máa ṣiṣẹ́ wọn fúnra wọn, because mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, when Nigerian police wọ́n ṣe tán láti ṣiṣẹ́ ní the whole world, Nigerian police, àfi tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. We have intelligent police, DSS officers, intelligence officers in Nigerian police. Not all Nigerian police are corrupt, no. A ní àwọn tó wà intelligent tó bá fẹ́ ṣiṣẹ́. Ọmọ ẹni, ok, ẹ jẹ́ tún gbé yín débẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní party yẹn níjọ́ yẹn, kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá tó máa ń tẹ̀lé Olú Ọmọ, ṣé Olú Ọmọ Gàndò ni àbí Olú Ọmọ Gàndò? Ọlọ́pàá tó máa ń tẹ̀lé Olú Ọmọ Gàndò, kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá yẹn bu ẹnìkan so. Ta lẹni tí ọlọ́pàá yẹn bù so? Ta lẹni yẹn? Kí ló dé tí Zaria fi ní kàn fẹ́ nìyẹn lẹ̀? Legacy. When I keep short, tá bá dákẹ́ pé a sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀, ẹlòmíà sọ pé ẹ wà ní France, ó ń ṣe kíníkan kíníkan. Dákẹ́ ẹnu ẹ̀, o lè fi wéra wọn. Ìgboro làwa, understanding yẹn dẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣe nínú ayé la bá wọn ṣe. Ó lè nìkan ni mi ò jà, mi ò dẹ́ ń lọ bá wọn pààyàn. Èyí tó kù gbàgbé. Street boy ni mi tó pé, ó pé, ó tì yẹn pé, ó pé gan. Bàjẹ́ balẹ̀rù, kò síkú tó máa pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Wàláì, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Sọ fún mi, gbé mi wọ anywhere. Mi tí ì fẹ́ gbé call báyìí, mi ì fẹ́ gbé call báyìí. Sáré àgbéra ẹ̀ ṣépè, èpè tó gbéra ẹ̀ ṣẹ́, èpè yẹn ń jà. Ó mọ̀ pé pè yẹn ń jà, wọ́n kàn ń fakọ gbé lórí social media. Sọ pé ànádà ọ̀ràn ló tún ti dá fún ara ẹ̀ yẹn. Àtọmọ tí ajá pa àti ọmọ tí ajá pa, ìyá tí ajá pa ọmọ ẹ̀, àti ìwọ tí ó fọwọ́ bò ó tó ṣe lógun òru tó sáré gba ẹ̀gún. Abiyamọ mi wà kí alẹ́ sì ṣá. Abiyamọ mi, ah, ó ṣe gbogbo bí, ah, abiyamọ mi ṣá. Fámìlì ọmọ tí ajá pa, fámìlì wọn máa jáde. Ah, táyé ni tó pè mí. Hello, hello, hello. Ẹni gbádùn ṣó gbádùn ṣá. Ah, wá, hello, ta ló sọ̀rọ̀? Hello, ẹ. Okay, wàá ṣeré, wàá ṣeré. Okay. Ọmọ ìyá mi ló ń sọ̀rọ̀, má bínú. Ah, jẹ́ kí n lọ sí comment section, kí n lọ wo àwọn tó bá ń ṣe wí wèrè, kí n máa jù wọ́n sínú ibi tó fìtì láìfún wọn. Ẹ má bínú o. Ah, Olú Ọmọ Ṣẹ́rí, okay. Yáà, wọ́n máa pe Olú Ọmọ Káfàtà. Bẹ́ẹ̀ ni, Olú Ọmọ Káfàtà. Ẹ̀yin tẹ́ bá wà ní party yẹn jọ yẹn, ẹ bá wa béèrè pé ọlọ́pàá kan ń tẹ̀lé Olú Ọmọ Ìṣẹ́rí. Ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Ṣe rí ọ̀rọ̀ yìí, àwọn tó mú òótọ́ mú òótọ́ ọ̀rọ̀, àwọn tó mọ òótọ́ wọ́n mọ òótọ́. Àní kí Zaria kó búra, kó fìgbésí ayé ẹ̀ búra, kó fi ọmọ ẹ̀ búra, kó fi ìrandíran ẹ̀ búra pé òun ò mọ Ẹni tó làgò mọ́ Láwórì lórí, ah, ó dẹ̀ ń bọ́ta, ó dẹ̀ ń parọ́. Ẹ jẹ́ ká clarify nǹkan yìí. A sọ pé Zaria ló làgò mọ́ lórí. Má búra pé tó bá jẹ́ pé àní ọmọ tó làgò mọ́ Láwórì lórí, ẹjọ́ wà ní ọmọlẹ́yìn ẹni ẹ ti jọ sọ. Ẹ fẹ́ bojú Láwórì jẹ́ ni, wọ́n fẹ́ bojú Láwórì jẹ́ ni. Ọ̀rọ̀ yìí clear sójú ayé, ọ̀rọ̀ yìí dẹ̀ clear létí ọlọ́gbọ́n. Èpè tó wá ń ṣẹ́ tó ń gbéra ẹ ṣẹ́ sórí pépè tí ń jà ẹ́ sìn, sórí pé kò tí ì tó a week sìn tí ajá tó wà nílé ẹ̀ lọ pààyàn, sórí pọ́nrán ló dá. Sórí pé another case nìyẹn. Sórí pé another case nìyẹn. Ọmọ tájà ẹ̀ pa, àwọn ẹbí ẹ̀ máa bí ẹ léèrè, àwọn human rights máa bí ẹ léèrè right tájá ẹ ní láti pààyàn. Sórí pé o ti ń ṣìṣe fún ara ẹ, sórí pé ìwọ fún ara ẹ, èpè tí ń jà ẹ, èpè Láwórì ló ń jà ẹ o. Sórí gbogbo àwọn tó ń support, àwọn tó ń support, sórí gbogbo àwọn tó ń support Zaria ẹ tó ń ṣe kíníkan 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 ẹ, àwọn ọmọ tó ń ṣe yín, ẹ̀yin tó pọ̀ jù nù yín, ẹ̀yin Sego Nation ló pọ̀ jù nù yín, ẹ̀yin Sego Nation ló pọ̀ jù, àti ẹ̀yin oníkàlùkù máa ní fans ẹ̀ bọ́ fìlà káyè. Tọ́lọ́gbọ́n bá ń sọ̀rọ̀, tí olóye bá ń sọ̀rọ̀, tí amòye bá ń sọ̀rọ̀, ọgbọ́n máa dákẹ́, akẹ́kọ̀ọ́. Tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbààgbà abẹ náà máa mọ ibi tó máa wó sí. Tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ àgbà 21, ó ní bó ṣe máa ń sọ tó máa ń yanjú ẹ̀. Tí ọ̀rọ̀ tó bá di àgbà 18, ó ní bó ṣe máa ń sọ bó ṣe máa ń yanjú ẹ̀. Tí ọ̀rọ̀ tó bá di àwọn àgbà 16, ó ní bó ṣe máa ń sọ tó ṣe máa ń yanjú ẹ̀. Tí ọ̀rọ̀ tó bá wá di àgbà 9, ó ní bó ṣe máa ń sọ bó ṣe máa ń yanjú ẹ̀. Tí ọ̀rọ̀ bá di àgbààgbà 7, ó ní bó ṣe máa sọ bó ṣe máa yanjú ẹ̀. Tọ́rọ̀ bá wá di ọ̀rọ̀ àgbà 3, ó ní bó ṣe máa sọ bó ṣe máa yanjú ẹ̀. Torí pé èèyàn mẹ́ta ò ní dúró ní mẹ́rin, ó ní bó ṣe máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ mi, ah, legacy àní mi kì í fẹ́ kọ́rọ̀ mi tóbi jù, because àwọn àgbàlagbà inú ilé ló máa gbọ́ mi yé. Àwọn ọmọ kéékèèké tó kàn ń bọ́ sórí TikTok yẹn, wọn ní gbọ́ mi yé. Ẹni mo ṣe máa ń fẹ́ la ọ̀rọ̀ mi gbà mí. Tábà tí wàá la ọ̀rọ̀ yẹn náà, kò ní yé eyín, kò ní yé àwọn kan, èébú náà wọ́n máa bú. Alẹ́ mi ń sọ fún yín pé Zaria jẹ̀bi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣùgbọ́n o, tá a bá ti ń perí ajá, á perí ìkòkò tán fi sè é. Tí má tún yà lọ síbòmíì sìn, wọn á ní kílé tó tún fi yà lọ síbẹ̀, á ní kílé tó fi yà lọ síbẹ̀. Bọ̀ mi ò ní dọmọ pọ̀ ní másì. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n ń fi orí àgbò méjì mumi ní koto. Ṣẹ́ni sísí fíìmù yẹn sì máa wá? Tí sísí fíìmù yẹn bá bẹ̀rẹ̀, ẹ máa padà rí mi lẹ́gẹ̀ẹ́sì, ẹ máa padà mọ ibi tí mò ń sọ̀rọ̀ lọ. Ọlọ́run, tọ́rọ̀ yìí bá ń bọ̀, tó bá ń gùn bọ̀, tó bá ń gùn bọ̀, tó bá ti ń bọ̀, tó bá ti ń bọ̀ níbi tí mo sọ fún yín pé ti ń bọ̀, kí ló fà á tí ẹ pọ̀rọ̀ ẹ fi ń di yánpọnyánrin, tó fi ń wọ ọlọ́tún, tó fi ń wọ lọ́sì? Tá a bá perí ajá, mo máa perí ìkòkò tó fi sè. Mo sọ fún yín pé wàhálà tó ń bẹ́ẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́, tó fẹ́ máa bẹ́ẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́, níbi tí wàhálà ti ń bẹ̀rẹ̀, orí Sego ló bẹ̀rẹ̀ wàhálà yìí. Sego, wàhálà àwọn olè kan, àwọn kan máa ya wèrè sí di comment sọmọ àbẹ̀rẹ̀ sí níbẹ̀ ègbó. Sego ló dá wàhálà tó ń lọ lẹ́kọ̀ọ́ lẹ̀, òun ni kò fẹ́ kékòó sinmi. Èmi tún tẹnu mọ́, Sego ló dá wàhálà lẹ̀ lẹ́kọ̀ọ́, torí pé Òun ló ń jẹ́ kọ́rọ̀ yẹn fẹ́ máa di gbas gbòs. Tí Zaria bá dìde, tó bá ní pé tẹ́tẹ́ ẹnìkan ò lóyà sẹ́nìkan kan láago mẹ́nìkan lórí, tó bá jẹ́ pé ẹni tó ń bọ̀ ń bẹ̀ ó ti kọ́kọ́ fòfin pé ẹ wá, ẹni tó bá ṣe yamayama, àbẹ́nìkan tó fẹ́ fẹ́ nìkan ta yín, àbẹ́nìkan fẹ́ fẹ́ nìkan gbójú, ó ní ẹni ẹ máa dá fèsì music ẹ̀ fún ara ẹ̀ ní o. Oníkálukú ti máa jókòó léṣo, Èkó máa tutù. But òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀, ó dẹ̀ dùn mọ́. Gbogbo báyé fi Wàsíù Àyìndé ta yín, tó ń fi Báyọ̀ chairman local government tó fi ń ta yín, ẹ tiẹ̀ gbọ́, ṣé báwọn kan wà lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ̀rọ̀ Wàsíù Àyìndé, wọ́n bójú wọn jẹ́. Àmọ́ bó ṣe bójú wọn jẹ́ ní kọ̀rọ̀ ni wọ́n bójú wọn jẹ́ gbangba o. Wọ́n bójú wọn jẹ́ ní kọ̀rọ̀. Ọ̀pọ̀ pé ẹni yẹn náà nǹkan kan tún ṣẹlẹ̀ sí. Bí nǹkan ṣe ṣẹlẹ̀ sẹ́ni yẹn, wọn ò fún ní condolence o, wọn ò lọ, wọn ò ṣe ojúṣe ń bẹ̀ o. Wọ́n padà bójú ẹni yẹn jẹ́ ní kọ̀rọ̀, wọ́n tún bójú ẹ̀ jẹ́ ládùúgbò ẹ̀, nítorí pé ṣùgbọ́n àwọn kan náà, the same thing tẹ́ni yẹn ṣe, àwọn ẹlòmíín náà ṣe nísàlẹ̀ ń bí, wọ́n sì ń gba wájú yín dọ̀là, wọ́n jẹ́ champion wájú yín, wọ́n jẹ́ champion wájú yín. Àní another season film nìyẹn. Season film yẹn máa gùn. Kí ni Samuel ṣe táwọn kan ò ṣe ju Samuel lọ, tó ń sọ ju Samuel lọ? Ẹ rí nǹkan kan ṣe fáwọn yẹn, torí pé àwọn yẹn ní àwọn yẹn ló ń champion yín. Samuel náà ń lẹ̀dí mọ́ lẹ́kọ̀ọ́, wọ́n ń lẹ̀dí mọ́ Samuel, pé wọ́n lẹ̀dí mọ́ àwọn tó wà ń sàlẹ̀ tí wọ́n sọ ju Samuel lọ, tọ́lẹ̀ tún sì ń tẹ̀lé yín, tẹ̀lé tún sì ń gbé wọn gẹ̀gẹ̀. Ẹ wá fi Samuel pa, ẹ wá ń fọwọ́ ra àwọn tó wà ń sàlẹ̀, torí pé àwọn yẹn láwọn tó ń tẹ̀lé wọn, ẹ wá ń fọwọ́ ra àwọn yẹn lórí. Bẹ́ẹ̀ ṣe bójú Samuel jẹ́, bẹ́ẹ̀ ṣe bójú Samuel Èkó jẹ́, bẹ́ẹ̀ náà ló yẹ kẹ́ ṣe bójú àwọn yẹn náà jẹ́, torí àwọn yẹn náà ṣépè fún Wàsíù Àyìndé, wọ́n bú Wàsíù Àyìndé, wọ́n fi Wàsíù Àyìndé pa, wọ́n gbé Wàsíù Àyìndé ṣépè tí ò ń ṣe ẹ̀kan, ẹ̀mejì, ẹ̀mẹ́ta tó ṣépè fún Wàsíù Àyìndé. Ẹ ṣe nǹkan kan fáwọn yẹn, ẹ tún fọwọ́ ra àwọn yẹn lórí ni. Bọ̀tẹ́ lè máa bójú Samuel jẹ́ ní kọ̀rọ̀, kẹ́ máa fòun pa. Òkè ó ti yé wa. Wàláì, mo sọ pé a sì ń bọ̀ ń bẹ̀. Èkó òtútù wọ́n ta ló ń dá wa lára lẹ́kọ̀ọ́. Màá tún yìí máa tún sọ torí mi ìfọ fún mi ì tiẹ̀ fọ tí fíìmù tó yìí máa bẹ̀rẹ̀, fíìmù tá yìí máa play gan. Ségò ló dá wàhálà lẹ́ lẹ́kọ̀ọ́. Gbogbo yamayama tí sáré à ń ṣe, tí sáré à ń ṣe yìí, Ségò ló ń jẹ́ kó máa ṣe. Gbogbo yamayama tó ń ṣe. Ó yìí ṣe fídíò kan last week tí sáré àfòbọ́ta tó ní ẹni tó bá ti, ẹni tí ó bá ti, ẹni tí ó bá ti rí Ségò, tí ó bá ti rí Ségò, òun ò mọ̀ ń pa ẹ̀, òun ò fọ́ anybody, òun ò ṣe kinní kan o, kinní kan tó ń ṣe gìrì ẹ. Ségò ni o, Ségò náà sọ, tó bá sọ Ségò, ah, ó ti gbàgbé. Ṣe rí bó ti lè wù kí afọ́jú, ṣe rí afọ́jú tó fọ́jú fún 20 years, ọ̀pá afọ́jú òun ló máa ń mú afọ́jú rìn. Ọ̀pá afọ́jú ni ojú afọ́jú. Ẹni tó fọ́jú, ọ̀pá ọwọ́ ẹ̀ òun ni ojú ẹ̀ méjèèjì, òun ló fi ń rìn. Kò sí afọ́jú tòun tọ̀pá ẹ̀ ni. Tó bá fẹ́ fìyà jẹ afọ́jú láyé ni kò gbọ̀pá ọwọ́ ẹ̀. Ọ̀pá afọ́jú òun lafọ́jú máa fi ní òun lójú ẹ̀ méjèèjì. Lọ́jọ́ tọ́lọ́run bá ṣàánú afọ́jú, tó bá la ojú afọ́jú, ọ̀pá tó ti ń hẹ̀pù ẹ̀ fógún ọdún, ọ̀pá yẹn ló máa kọ́kọ́ sọnù. Ṣẹ́rí, ọmọ aráyé, wọ́n ní ká ṣubú, ká ṣe bí ẹni kú, káwọ ẹni tó fẹ́ ni dénú.
Ká bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ, káwé tí ó ṣe ní pẹ̀lẹ́. Ní ọjọ́ tí mò ń ṣe show kan, this is almost 4 years back or 3 years, ẹ̀yin tẹ́ ń bú mi lọ́jọ́ náà lọ́hùn, ẹ̀yin tẹ́ ń bú mi, ṣe mọ̀ pé this is not the first time tí mo wá accuse Zaria. Mo ní Zaria, mo ní Olú Ọmọ Àyìndé ọmọ Akínsọ̀yà, ẹ fura, ọ̀tá ní Zaria. Gbogbo èyí tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ bá jẹ́ fans Legacy, tẹ́ bá ti ń bá mi bọ̀, ẹ yẹ kẹ́ rántí ìjọ náà lọ́hùn, ìjọ tí mò ń sọ, ó ti lé ní 3 years nísìn. Ẹ̀yin tẹ́ bá rántí, mo ní Zaria ọ̀tá ní, mo nítorí pé ní ọjọ́ tí wọ́n gún Olú Ọmọ, Zaria ló wà pẹ̀lú Olú Ọmọ. Zaria ló kọ́kọ́ ya fọ́tò Olú Ọmọ, ló send ẹ̀. Zaria ti wà pẹ̀lú Olú Ọmọ. Bí Zaria ṣe wà pẹ̀lú Olú Ọmọ ti pẹ́, ọ̀tá níbẹ̀ kò rí wèé. Mo ti rí nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ẹ mọ̀ gba yẹn. Zaria ó sáré bọ́ta, Zaria sáré bọ́ta nígbà tí mo accuse Zaria 3 years ago, tí mo accuse Zaria pé ọ̀tá ní ẹ̀, ó ń ṣọ̀rẹ́ ẹ̀. Ẹ wò báyìí, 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 ẹ wò báyìí. Mo wá give analysis mẹ́ta lórí Zaria. Lọ́jọ́ kejì, Zaria bọ́ta, ó ṣe fídíò. No, ó pè mí lórí fóònù: "Hello, ah, ó fẹ́ dá ní ọmọ àtọ̀gá mi rú, ṣé kíní kan ní kíní kan kíní kan kíní kan kíní kan?" Sáré gbà, ó sáré ṣépè, mí náà sáré gbé ṣépè gbà, àbí wèrè ni ẹ? Àjọ ṣépè fúnra wa dáadáa. Ó jọ́ kejì, ó bọ́ sórí social media bí a ní mọ́tò lè ṣe ní ẹ́, òun àtolú ọmọ ọ̀rẹ́ dọ̀gá òun, òun ọ̀rẹ́ dàárín òun àtọ̀gá òun rú, òun máa lọ́ọ̀yà kú ni, òun máa ṣe kíní kan ni, òun máa ṣe kíní kan ni. Ó ṣe ń dánnu nìyẹn. But mo ti sọ̀rọ̀ yẹn lẹ̀ pé ọ̀tá ni bọ̀bọ́ yìí o, pé ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe o. Lẹ́yìn yẹn, ṣe bá ti ríra, but ó mọ̀ pé mo mọ̀ pọ́ ta lòun. Bọ̀ àwọn èèyàn rí mi gbà yẹn pé, ah, Legacy ẹ fẹ́ dàárín Olú Ọmọ àti Zaria àmúdá, ṣé ti gbàgbé ni? Because mo ní ìtì yẹn, wọ́n fún mi ní clue yẹn pé Zaria ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Mo tún wá gbọ́ nǹkan kan, nǹkan kan tí Zaria tún ṣe tí mi ò fẹ́ disclose síta, but mo ti sọ. Ẹ̀ tó bá lọ gbọ́ 3 years back video, ẹ máa rí gbogbo ẹ̀ ń bẹ̀. Mo sọ nǹkan tí Zaria ṣe, mo sọ nǹkan mẹ́ta yẹn, mo wá tọ́jú méjì torí nǹkan tó ṣe ó tó bí mẹ́rin márùn-ún. Mo wá tọ́jú àwọn míì. Ó mọ̀ pé mo ká òun, but Zaria ò tí ì rí wèé láti bá Olú Ọmọ jà. But now ó wá believe pé, ah, Olú Ọmọ máa ṣubú, agbára máa kúrò lọ́wọ́ ẹ̀, Olú Ọmọ máa wálẹ̀, bẹ̀ tó ń fẹ́ máa gòkè. Zaria ti gbàgbé fúnra ẹ̀ pé òun ti fẹnu ara ẹ̀ sọ rí pé, ah, Ọlọ́run, Ọlọ́run kékeré òun ló Olú Ọmọ. Níjọ́ tó Olú Ọmọ ò bá ṣe union mọ́, tó bá ti tán, òun náà ò ṣe union mọ́, òun ti tán nìyẹn. Ah, kọ́ba gbó, kọ́ba tọ́, lórí ahọ́n ló wà. Kọ́ba kúté nítọ̀la nínú ikùn ló wà. Àní kọ́ba gbó, kọ́ba tọ́, lórí ahọ́n ló wà. Kọ́ba kúté nítọ̀la nínú ikùn ló wà. Ah, Ọlọ́run, ọ̀rọ̀ ni àwọn ọlọ́gbọ́n ń tẹ̀lé mi, ọlọ́gbọ́n ni mò ń bá wí. Mo ní Zaria, ikú pani ní ẹ. Níjọ́ tó kọ́kọ́ gún Olú Ọmọ, ó ní role tó play, ó ní àwọn role tó ti ń play náà bọ̀. Lèmi ò ti gba tiẹ̀, mi ì gba tiẹ̀, torí pé ìwọ náà ó ní Zaria ní gànràngànràn, kò òun náà ò dẹ̀ ní. Tẹ́ bá wo looking Zaria, ẹ rí pé gànràngànràn wà lára ẹ̀, ó ní gànràngànràn lára, gànràngànràn wà lára ẹ̀ gan. Irú ahun náà lè ló máa ń rí ahun he. Ó dàbí èyí náà tó ń lọ́bì fún kinní kan sí náà ni, gànràngànràn wà lára yẹn náà.
Èmi ò ṣe rí. For me, ọ̀rọ̀ mi kàn máa ó máa dàbí létí amòye, ọ̀rọ̀ mi máa sound bẹ́ẹ̀, létí òmùgọ̀, ọ̀rọ̀ mi máa dàbí akílẹ̀ eléyìí wí. Òun ni mo ṣe sọ fún yín pé tá bá gbéyẹ̀wò fáwọn ọlọ́gbọ́n, tá bá gbéyẹ̀wò ní Lagos State for now sí, máa sọ fún yín pé máa fún bó ṣe ń bọ̀ o, máa ka five reason tí Sego fi fit state chairman NURTW. Mo ń bọ̀, èmi kẹ̀ máa mú wá, máa dẹ̀ sá, máa dẹ̀ sọ fún pé orí ló máa ń dúró fágbọ̀n mú mi, orí ló máa dúró fágbọ̀n kó mú mi. Màá dẹ̀ give five reasons tí àwọn ọlọ́gbọ́n dẹ̀ máa tẹ̀lé mi, tó máa bá mi fà pé tó bá gbé seat yẹn kalẹ̀, Lagos State NURTW, wọ́n sọ fún ẹ pé Sego o kò lè débẹ̀, kò lè lọ́bẹ̀. Ọ̀rọ̀ mi yẹn, ọ̀rọ̀ yẹn ó máa wúwo létí, ó máa wúwo. Ẹ bá bù mí, ó máa wúwo létí yín because seat yẹn ó lágbára jù lọ, kò fit ẹ̀, cause one, kò ní charisma ẹ̀; two, kò ní brain yẹn; three, kò lè control ọbẹ̀ yẹn; four, àwọn tó kó tira tó rò pé òun máa lò yẹn, àwọn yẹn ò lè, àwọn yẹn ló máa kọ, àwọn yẹn ló máa ti òun kọ́ ló máa ti àwọn yẹn. Olú ọmọ ṣe first tenure Lagos State, ó di Èkó mú, gbogbo àwọn alágbára, ó di everybody wọn, ó di oníkálukú lẹ́pọ̀n mú. Ẹ má ṣe wèrè, ẹ jókòó sẹ́pọ̀n yín. Ọlábàtà ló mọ́dọ̀ sàn, ọlábàbà ọmọ ọlọ́mọ fi yan owó bí ìràwọ̀ kan ló máa ń ràn àwọn kan lọ́wọ́. Èèyàn tó bá ní ìgbéraga, tó ní gìràgìrà, tó ní ìgbéraga, kò lè jókòó sípò olórí láti control crowd, tó máa dá wàhálà lẹ̀. Ẹ bẹ ṣẹ́dí ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ yìí, ẹ quote me wrong, because ẹni tó ń dúró fún mi táwọn dúró ẹ bá tẹ ẹ tẹ́lẹ̀, mo ti ń sọ̀rọ̀ ọ̀gá yẹn ti ń tẹ red, mo ti ń sọ̀rọ̀ ọ̀gá yẹn ti ń tẹ red. Tó bá tẹ red, àwọn tèmi máa tẹ love. Ẹ bá ń tẹ love, ẹ bá ń tẹ love and like, torí pé onígbéraga ò lè jókòó sórí ibẹ̀. Àní onígbéraga ò ní jókòó sórí seat yẹn. Then another game tí wọ́n ń bọ̀, mo sọ wípé new game ń bọ̀, episode 1 to 40 àbí 1 to 50, tẹ máa gbádùn ẹ̀ gan, tẹ máa mú proof wá fún yín. As for now, mo ṣe ń sọ fún yín, as for now, nobody tó ẹni tó sì di certificate NURTW Lagos State dání, ó wà lọ́wọ́ Àyìndé Musiliu ọmọ Akínsànyà, Lagos State Chairman NURTW, as at today, 15th of July 2024. Kò sí lọ́wọ́ anybody. Certificate of return tó wà lọ́wọ́ Sego, certificate of treasurer. Tó bá ní any other certificate beyond that treasurer, then prove it, tell us, show us. Keep yẹn one. Two, executive tí Olúọmọ fi sórí table, tí ó fi rárá step aside, step aside, tó Olúọmọ fi sún executive tó Olúọmọ fi sílẹ̀, the same executive yẹn ni wọ́n sì ń jókòó, wọ́n sì ń operate ní orí seat yẹn. Another executive ò tí ì wọbẹ̀. Tàbá tí wọ́n ń pè ọ́ ní chairman, then give us your new executive. Tá làwọn executive ẹ? Who is your finance? Who is your treasurer? Who is your deputy? Who is your vice? Who is your auditor? Ẹ̀dẹ́ ẹ̀ sọ fún wa kárí. So tí o bá tí wá sí yẹn, àwọn ṣe only one person, only one chairman ló máa control Èkó ni, kò ní ní executive ni. Tí o bá wá tí sí yẹn, then everybody should keep your mouth shut. Ẹ má pẹ́ nìkan ní chairman, ẹ má dá wàhálà lẹ̀, ẹ má dá wàhálà lẹ̀. Àwọn kan lè fẹ́nu ẹkọ̀ má fẹ́nu yìí. No, when it is time, wọ́n bá ti tó time pé ẹ̀hẹ́ tó wáyé pé Olú ọmọ gbẹ Àbújá, tọ́lọ́run bá ṣe, alihamudulilayi, Kọ́lọ́ndẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀ bá ṣe ń tọrọ ẹ̀, tó bá débẹ̀ gbẹ ẹ̀hẹ́n, then àgbàrá ló máa sọ another new thing. Ṣùgbọ́n tí bá àlà ò bá ti, tí bá àsè ò bá ti sè, bá àlà ò ní nǹkan kan tó fẹ́ lá. So ìwọ tó bá wá fẹ́ lọ jókòó sórí ipò, sórí ìjókòó, wàá wá ṣe jẹ́jẹ́, wàá farabalẹ̀, wàá lo discretion, wàá kó tẹrú tọmọ mọ́ra, wàá wá máa control crowd, wàá máa wá máa control violence. Tẹ́nìkan bá wá ń jáde tó bá ń fi olú ọmọ pa, àbọ̀ sọ pé ẹ́ ṣé kí o lè sọ ní kíníkan kíníkan, wàá wá control, because tẹ́ bá sọ̀rọ̀ kan sìn, tẹ́ bá sọ̀rọ̀ kan tó sọ tó lọ sí Sego Nation, ó máa jáde padà, ó máa lọ sórí podium, ó máa sáré lọ sọ̀rọ̀. But àti wá pè sórí àkíyèsí more than 4 months now pé, "Mr. Man, if you want to show us that you are a leader, then control the violence." One, pé gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ pé anybody o, ẹ má yájú sí olú ọmọ o, ẹ dẹ̀ má yájú sí anybody. Anybody ò dẹ̀ gbọ́dọ̀, anybody tí n bá gbọ́ pé ó ṣe báyìí, bó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, èmi máa bá onítọ̀hún yẹn jà o. Ṣé mo pé gbogbo nǹkan yìí kò ní sí pé ẹnìkan láworí ò lóyà kán fọ́gò mọ́ lórí? Ṣé mo pé tí ẹni tí ó lóun fẹ́ jókòó, tí ò bá ṣe pé ó fẹ́ fi violence dórí ìjókòó yẹn, tí ó yẹ mo sọ pé tó bá porí ajá, wọ́n á porí ìkòkò tó ń fi sè é. Tó bá jẹ́ pé òun ti ń control pé kò gbọ́dọ̀ sí violence, kò gbọ́dọ̀ sí jà, kò gbọ́dọ̀ sí yára aláṣọ, kò gbọ́dọ̀. Ẹ wo ọjọ́ tí mo ti ń tẹnu mọ́ pé ẹ gbọ́dọ̀ fa anybody láṣọ ya, ẹ gbọ́dọ̀ làgò mọ́yàn lórí, ẹ gbọ́dọ̀ pààyàn. Tó bá jẹ́ pé mi ò máa pariwo pé ẹ gbọ́dọ̀ pààyàn, at least èèyàn méjì sí wọn ti kọ́kọ́ drop ọ̀sán, ti kọ́kọ́ fẹ́ pa Jíbọ́lá, Ọlọ́run yọ Jíbọ́lá mọ́ wọn lọ́wọ́. Wọ́n fẹ́ pa KB, wọ́n ti lọ ka mọ́lé, wọn ò rí KB náà pa. Yàtọ̀ sí yẹn, another foul play ó ti máa lọ, tó ti máa gbá, because àwọn caucus kan kóra wọn jọ tó yẹ padà mọ̀ pé killer squad ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Mi ò yọ sọ bí mo dẹ̀ ṣe pè wọ́n ní killer squad yẹn, kán challenge mi ọ̀ kó pe àbí kán pe lọ́ọ̀yà wọn pé kó ráìtì pé mo pè wọ́n ní killer kan ọ̀hún. Ṣẹ́yìn tí mo mọ̀ dáadáa. Ṣẹ́yìn tí mo mọ̀ dáadáa, tí mo dẹ̀ máa sọ irú àwọn nǹkan tẹ́ ti ṣe rí. Àní mo yẹ fún yín tí má ní kí n máa lọ máa gbogbo ẹnikẹ́ni, gbogbo yín tí ẹ ti tọwọ́ bẹ̀jẹ̀, tẹ́ ti tọwọ́ bẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀, tẹ́ tọwọ́ bẹ̀jẹ̀ aláìṣẹ̀, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ ní lọ láì kẹsàn-án. Ṣíwádìí gbogbo wọn tó ń support yín tí wọn ò mọ̀, gbogbo wọn tó ń support yín tó ń rò pé èèyàn ní yín, tó ń support yín, tí mo sọ wípé ah, lágbẹ́ ní nígbà tí mo ń sọ̀rọ̀ pé nígbà kan tí mo sọ tí mo ní pé Jplon, tó o bá stop, tó o bá dá dúró, kó dáwọ́ ọ̀kà dúró, ẹ ní lọ láì jìyà yín níwájú Ọlọ́run. Ìgbà tí mo ń sọ̀rọ̀ tọ́ba tí mo ní pé tẹ́ ẹ̀ bá dáwọ́ ọbí dúró, tẹ́ ẹ̀ bá dáwọ́ tàjẹ̀ sílẹ̀ dúró, ẹ ní lọ níwájú Ọlọ́run. Àwọn kan ń bú mi, àwọn kan ń ṣépè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, tẹ́ ń bú yẹn, lágbára Ọlọ́run, irú èèyàn bẹ́ẹ̀, irú àwọn èèyàn yìí, Ọlọ́run á yàn tì yín. Kì bẹ́ẹ̀ ń defend wọn. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn gan ò lè defend ara wọn. Ò mọ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti lọ lọ́rùn wọn ni, táwọn fúnra wọn náà mọ̀. Ó mọ iye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti lọ lọ́rùn wọn ni, torí pé wọ́n fẹ́ máa wà on top. Ṣòro pé mò ń parọ́ mọ́ wọn ni? Ṣòro pé mò ń parọ́ mọ́ wọn ni? Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Orí ibi tá a máa jókòó sí náà rèé o, tí gbogbo yín máa rí nǹkan, tẹ máa rí nǹkan, tẹ máa rí nǹkan, tẹ máa mọ̀ pé àwọn people yẹn ní ibi ni wọ́n.
Ẹni ibi tó máa ń pọn mọ́rẹ́ balùwẹ̀ ni wọ́n ń ṣe ní re. You will see very soon. The episode will start very soon and the evidence will come out soon. Just keep watching. Stay tuned. Go nowhere. Ẹ rí àṣírí, ẹ rí oríṣiríṣi nǹkan, ẹ rí nǹkan ẹlòmíà lanu báyìí ha àṣà àwọn people yìí. Àdàbí tí mo bá parọ́ mọ́ wọn ló kù, àdàbí tí mo bá parọ́ mẹ́lẹ̀dà wọn ló kù pé àwọn people yìí, they are all evil. They are evil, evil people. But tá bá sọ fún yín pé past is past, tó bá yẹ pé nǹkan tó ti ṣe lọ, tó bá dá dúró yá, oníkálukú lè, èèyàn lè tọwọ́ bọ past kó dẹ̀ máa bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ fọlọ́run pé Ọlọ́run dáríjì mi, ìwọ̀nba yẹn tí mo ṣe yìí náà, ìgbà ìmọ̀ ni, Ọlọ́run o, ee o ah, kó sunkún sọ́lọ́run lọ́rùn. Who am I to judge anybody? Who am I to judge you? Ṣé mi fúnra mi gan, ṣé mo mọ̀? Èmi fúnra mi gan ò mọ̀. Who am I to judge you? But as soon as ẹ sì ń continue, ẹ tí stop, ẹ sì tún wà lórí the same shoma, the same strategies, the same evil. That is why I came out for you people láti expose evil yín pé ah ah, ó tó, alùbàtà kan ò tún gbọdọ̀ dárin, ó tó, alùbàtà kan ò gbọdọ̀ dárin. Lẹ́sẹ̀ rí mi tí mo wá ń nàgìlé wọn lórí, tí mo wá ń nàgìlé wọn lórí. Tó bá jẹ́ pé mi máa wá nàgìlé wọn lórí, I swear to God Almighty that create heaven and earth, ẹ̀mí máa ti sùn, ẹ̀mí máa ti máa wáyé wáyé ń sọ̀rọ̀ lọ yìí, Sego nation kìíní kan nation yìí, ẹ̀mí ti máa sùn lọ, àwọn yẹn ti máa àwọn ti máa eléyìí kọ́ ni first one ẹ̀. Ìgbà tó fẹ́ gbá kan, amọ̀yẹ àwọn bàbá oníbàbá, àwọn èèyàn tán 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 tán, àwọn people yìí, ah ah, they are evil. Hey, evil, evil, evil. They, oh, ah, má ṣe o, ah, àwọn èèyàn, ah, ọlọ, àwọn èèyàn ò lè gbọ́ mi yé, ẹ lè understand. You people, ẹ lè understand. Ọlọ́run, àwọn people yóò ṣe tó yẹ kó wọ́n ń tà. They should have been in prison, life imprisonment, life in prison ló yẹ kó wà. But who am I to judge anyone? Judge no one. Oníkálukú àbí tiẹ̀ lára oníkálukú. Ẹ ṣé wọ́n sọ pé mo bẹ̀tẹ̀ mi ò ṣe evil bíi tiwọn yẹn gbọ́ ṣọ́ra wa, ó yàtọ̀ gedegbe. Èmi ti lọ sẹ́yìn kó lọ wo story mi, mo ti sọ story mi fúnra mi. So anything tó bá wù tó bá fẹ́ sọ lẹ́ni lọ, èmi ti sọ story èmi, story èmi, èmi ti sọ fún ara mi. So èmi ti sọ story èmi fúnra mi. So any story mi tó bá tún wá fẹ́ mọ̀, tó bá bẹ́ẹ̀ ni pé kò tí wọ́n máa yín àgbàdo sẹ́yìn gbà ni. My story ó wà lórí YouTube. Story mi tó bá ti lọ sí lórí Free Right TV nǹkan kan, wàá rí ń bẹ̀, wàá lọ wo story mi for the past 5-6 years back. Mo ti sọ story mi fúnra mi. Ọmọ líle ni mí, oríṣiríṣi ra ní gbogbo ẹ̀. Mo jẹ sọ, mo tún sọ ní àjò mi bí mo ṣe wà ẹ OPC, OPC tó pé tó wà ń bẹ̀ tó dúró ni mí. Mo lọ́gàá èmi nìkan, mo ní almost 10 zones tí mo ń dá control under mi. Ẹrúkú yapa, èèyàn yapa, oríṣiríṣi nǹkan kan. Àwọn òde ń sọmọ olè, àwọn òjàlè, àwọn rẹ̀ dúró tán. So ìwọ lọ máa wá sórí yẹn, ṣáàdò ṣáàdò, ìwọ lọ wá ìlú abẹ́ mọ sórí tó bá sọ pé tí mo sọ pé kò sanwó ẹ̀ tó mọ́, kò sí ẹni tí ó mọ́. But ẹ stop evil làwa sọ fún yín. Àwọn ń pààyàn bíi tí àwọn olè ń lọ, àwọn òun ṣaṣaṣìn, àwọn òun ṣaṣaṣìn. Ìjà tá a bá jà, a máa dúró gbangba ni, jà ní gbangba. A máa jà lọ́sàn-án, a máa jà lóru, a máa jà lálẹ́, a máa jà ní gbogbo, jà ní gbangba.
So a dẹ̀ ṣe struggle, struggle tó mọ̀ sójú gbogbo ayé ni. Àánú irọ́ rọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. So ntẹ́yẹ̀ bá dẹ̀ ti ṣe, wọ́n ní tá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á san án fún. Ah, jẹ́ tútù Yorùbá yẹn. Ah, ọmọ sáwọn ọmọ tó gbọ́ Yorùbá wà ṣá, ọ̀pọ̀ àdáadáa. Tá a bá ti dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á san án fún. Èèyàn ọmọ kéékèèké tẹ́ bá gbọ́ Yorùbá, lọ bèèrè àwọn tó tún gbọ́ Yorùbá. Àníṣe tó bá fi dídá èmi nìkan, mo lè máa pàṣàmọ̀ òwe Yorùbá láàárín 2 hours. Mi ìdẹ̀ ní fi Yorùbá kọ̀ọ̀kan làálàá ni má dẹ̀ máa sọ̀rọ̀ lówe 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 lówe, má dẹ̀ máa múlẹ̀ kò dẹ̀ mi ìdẹ̀ nífẹ̀ẹ́ ọkọ̀ pé méjì. Bọ̀ tí má ti ń sọ̀rọ̀ lọ, máa rántí pé àwọn tí Yorùbá wọn ò jiná tó wọ́n pọ̀, so já là torí pé ká máa la ọ̀rọ̀, ká máa fomi là, ká máa fomi là, ká máa bomi sí, ká máa rò kó má bàa ní kókó. Èpè tí Zaria tún padà síbẹ̀, èpè tí Zaria ṣẹ́, èpè yẹn ti ń jà. Zaria ṣe mọ̀ pé ajá ẹ̀ tó pààyàn, ìyá kángọ̀ lóṣòdì, ìyá kángọ̀, ọlọ́pàá máa invite yín, àwọn human rights máa dá sí, authority àbí bí ajá yẹn. Ah, ó mà ṣe o. Another case ni, jẹ́ kí n má jẹ́ kí n join yẹn mọ́. Zaria, sórí pé o ti ń ṣiṣẹ́, sórí pé orí láwọn orí ti mú ẹ. Ọ̀rọ̀ tá à ń sọ yóò tí ì jó, kò tí ì ju bí a week lọ báyìí sí i o. Sórí pé o jáde, o wá ṣépè, sórí pé orí láwọn orí mú ẹ, o tún o ń dáràn mọ́ràn, o ń dáràn. Sórí pé ìwọ fún ara ẹ náà, kó ba lè mọ̀ pé ọmọ tó ń ṣe, kó ba lè mọ̀ pé àwọn ọmọ Àwórì máa dúró díẹ̀. Ò gbé o. Ah, má jẹ́ sọ̀rọ̀ nípa property. O bá fẹ́ ta property ẹ̀, wọ́n ló mọ̀ fún ara ẹ̀. Èmi ò, I will never ṣe bẹ́ẹ̀ bí ṣe máa ṣe life mi nìyẹn. I will never go to your personal life. Nothing concern me with your personal life. Your personal life is your personal life. Ṣe mi o ti pé àwọn tó bá fẹ́ bèèrè wíwọ́n pé àwa máa sọ̀rọ̀ fact, àwa máa mú wa nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní gbangba, but your personal life, I'm less concerned about that. But ajá ẹ̀ tó pààyàn, ah, ọmọ, o máa ṣẹjọ́ lórí yẹn o, o máa ṣẹjọ́ lórí yẹn, kó bá mọ̀ pé orí Ọlọ́run ọba jù ẹ lọ. Ọ̀dàlẹ̀ ní ẹ́, ìwà ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ yẹn. Ẹ story story àbí yẹ kí ìwọ máa lọ sínú kólóńbó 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 kólóńbó. Bóyá ìwọ tó bá sọ pé story story yẹn, lágbára Ọlọ́run, ìwọ náà irú àṣìṣe yẹn, ajá jẹ́ òwe ọmọ tó yẹ kó ó yẹ kí n sọ pé ajá máa pa ajá. Má jẹ́ kí n ṣépè fún ẹ, má jẹ́ kí n ṣépè, má jẹ́ kí n ṣépè. Wọ́n á sọ pé ẹni tó bá ní story story yẹn, kọ́lọ̀ ń jẹ́ kájá, kọ́lọ̀ ń jẹ́ pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí ìwọ náà. Tó bá ní ajá pààyàn, kó wá sọ pé story, kó wá ní story, kọ́lọ̀ wọn jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ẹni tó ní story yẹn, kọ́lọ̀ ń jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ṣáàdò ṣáàdò, orí ìjẹ́ wà ń bẹ̀ jàre. Jẹ́ kí n wọ àwọn wèrè tó ń kọ̀kọ́ kúkọ̀ ń bí. Ó ní story. Ó dàbọ̀. Tó ti yé Zaria wá dá wa lóhùn, torí pé ó dá mi lóhùn. Ọmọ tó làgò mọ́ Láwórì lórí, ọmọ tó làgò mọ́ Láwórì lórí, ọmọ Òṣòdì ni o. Àwa kọ́ la máa dárúkọ ẹ̀, mi ní dárúkọ ẹ̀, bẹ̀tẹ̀ àwọn èèyàn mọ orúkọ ẹ̀ dáadáa.
Ìwọ náà dẹ̀ mọ̀, ó mọ̀ dáadáa. Ọmọ ẹni, ọmọọṣẹ́ ẹni, ọmọlẹ́yìn ẹni. Ṣó ti yé? But o ò fẹ́ produce ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́pàá bá ṣe tán àti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n á mú ọmọ yẹn, wọ́n á dẹ̀ sọ nǹkan tó dé, wọ́n á dẹ̀ sọ ẹni tó ràn, wọ́n á dẹ̀ sọ bí, torí pé ká ní pé ọmọ yẹn o kò mọ̀ ń pa ẹ̀ rárá, Zaria ò mọ̀ ń pa nǹkan ẹ̀ rárá, ó ní agbára láti fa ọmọ yẹn lẹ̀. Ayọ̀ ọmọ yìí ní nǹkan kan gbá kan kan kan, ó ṣe máa ṣe kíní yẹn, ó ṣe máa ṣe kíní yẹn, ó lè kì í fún ọlọ́pàá, lè mọ̀ ọmọ yẹn máa dá fèsì consequence ẹ̀. Bó ti mọ̀ pé tó bá mú ọmọ yẹn, ó máa kàn án ló ṣe ń defend nǹkan yẹn bẹ́ẹ̀ ni pé òun ò mọ ọmọ yẹn rí. Ṣé Láwórí yẹn á ti play ni wọ́n yìí làgùn mọ́ lórí náà? Wá sọ fún mi, kí ló dé tí Zaria ń sọ fún ìyàwó Láwórí lálẹ́ ẹjọ́ yẹn pé àwọn ti yanjú ẹ̀? Ẹ̀yin ọlọ́gbọ́n, kí ló dé tí Zaria ń sọ fún ìyàwó Láwórí lálẹ́ ọjọ́ yẹn pé má wọrí, a ti yanjú ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ mi o, ilé àtọ̀nà gbogbo wa níbàjẹ́. Àní ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀ yìí tẹ́wọ̀n patí ń jọ yẹn? Ọlọ́pàá tó máa ń tẹ̀lé olú ọmọ káfàtà, olú ọmọ ṣẹ́rí, ọlọ́pàá kan máa ń tẹ̀lé olú ọmọ ṣẹ́rí. Kí ló ṣẹlẹ̀ gbà tó ń ran fáńdù ẹnìkan? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lẹ́ nìyẹn? Kí ló tó fi ní kó fẹ́ nìyẹn lẹ̀? Àwọn wo ló ní kó fẹ́ nìyẹn lẹ̀? Assignment ni, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Kí Zaria sọ fún wa pé ẹni tó làgò mọ́ Láwórí lórí yẹn, òun ò mọ̀ rí, òun ò rí rí. Kí Zaria sọ fún wa pé ẹni tó làgò mọ́ Láwórí lórí, òun ò mọ̀ rí, òun ò dẹ̀ rí rí. Kí Zaria búra, kó gbé ilé ayé ẹ̀, kó fi ṣépè, kó fi ilé ayé ẹ̀, kó fi gbogbo nǹkan tó ní láyé ẹ̀, kó fi búra, kó fi ṣépè pé òun ò rẹ́ni yẹn rí, òun ò mọ̀ rí. Kó ṣe pé kó jáde kó máa sọ pé ẹ èmi kọ́ ni mo làgò mọ́ lórí, ẹ mi ò mọ̀ ń pa ẹ̀. O ò mọ̀ ń pa kí ni? Àní sọ fún wa pé àkọ́kọ́, o ò mọ̀ ń pa bó ṣe là á mọ́ lórí. Two, o ò mọ ẹni tó là á mọ́ lórí yẹn, o ò mọ̀ rí. Kó sọ fún wa, tí wèrè bá rojọ́, wèrè kan ló máa dà. Ọ̀rọ̀ mi ti yé àwọn ọlọ́gbọ́n, ọ̀rọ̀ mi dẹ̀ ti yé àwọn olóye, ọ̀rọ̀ mi dẹ̀ ti yé àwọn onílàákàyè tó ń fi làákàyè bá mi lọ. Ọgbọ́n lójú ìgúnnu o, ọgbọ́n òun lójú ìgúnnu. Ah, mo rò pé ah, àwọn èèyàn ń gbọ́ mi ṣá. Má jẹ́ bí àníṣe mi ìfẹ́ máa mi mọ̀kànlá máa fi Yorùbá mi ṣàdásà sí. Ọgbọ́n lójú ìgúnnu. 1 hour mi ti pé. Mi ìfẹ́ jẹ́ kí àwọn olólùfẹ́ mi, àwọn tèmi, mi ìfẹ́ kí fídíò yẹn gùn jù. Ẹ mọ̀ kí mo ti ń polówó fún yín pé ẹ kú ojú lọ́nà new episode. Episode tó dẹ̀ ń bọ̀ yẹn, episode yẹn máa dùn gan, gbogbo yín dẹ̀ máa gbádùn ẹ̀. Kì í dùn kó pọ̀ kó pẹ́, ṣíún báyìí náà lọ́bẹ̀ oge. Ẹ wo, tí ò bá síyọ̀ lọ́bẹ̀, òbu ni. Ṣùgbọ́n tí iyọ̀ bá tún jábẹ̀, a tún di ìkọlẹ̀, á di kíkọlẹ̀, kò ní ṣe é jẹ.
Lágbára Ọlọ́run, ògo ayé gbogbo àtẹni tó ń wò mí, ògo ayé yóò ní dògbò. Ẹ nílùú ń gbèsòrò bí ò ṣe bí ọmọ orogodo ayé ò nílùú fún yín jó. Ah, jẹ́ ẹni kọ́ yìí, ẹ jọ ẹjọ́, ẹ má bínú, ẹ jẹ́ ń gbé kọ́ yìí. Ah, jẹ́ ń lọ gbé kọ́ yìí lẹ́gbẹ̀ẹ́ kan. Ok, torí mo ti fẹ́ràn ti ṣó mi. Ah, torí pé ṣùgbọ́n kí n má gbàgbé, last but not the least, tí n fẹ́ fi kún ọ̀rọ̀ mi kí n tó máa lọ. Sáré àsọ̀rọ̀ kan, ọ̀dà ẹlọ́dàlẹ́ máa jẹ́ o. Láti ọdún tó ti ń tẹ̀lé Olú Ọmọ, Sáré àwa sọ jáde lẹ́nu ẹ̀, ó ní òun ò lè fi ọmọ Kwara lẹ̀, òun ò lè fọmọ Kwara lẹ̀, ọmọ ìlú òun, òun ò lè fọmọ ìlú òun lẹ̀ kóun tẹ̀ láwórì. Nísìnyí ní Zaria ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Sego ọmọ Kwara ni, Kwara campus lòun fẹ́ fi ṣe, òun ò lè tẹ̀ láwórì. Àwórì tó ti ń tẹ̀lé láti how many years tó ti ń gbè ẹ́, tó ń ṣoríire lẹ́yìn ẹ̀, tó fi jẹ́ èèyàn lẹ́yìn ẹ̀, táyé fi mọ̀ ẹ́, láìsọ Olú Ọmọ ta ló mọ̀ wọ́? Olú Ọmọ yẹn ló wá di igbá àkólẹ̀ níwájú tiẹ̀ lénìí, ló fi ń ta yín. Ok, bẹ́ẹ̀ náà lẹ́ ń halẹ̀, wọ́n ṣe halẹ̀ mọ́ lókèsì ní Mùṣín náà. Àwọn tí àwọn lókèsì náà, ó gbọ́dọ̀ tẹ̀lé Àwórì. Lókèsì ó gbọ́dọ̀ tẹ̀lé, ó ti tẹ̀lé Àwórì ọmọ ẹgbẹ́, ó ti tẹ̀lé Àwórì ọmọ ẹgbẹ́, òun náà ló ṣe tẹ̀lé Olú Ọmọ. Ó dà, alàgbà nísọ̀rọ̀ Àwórì ni, ó tẹ̀lé Olú Ọmọ, àbí Kúdẹ̀tì Àwórì ni, ọmọ ìlú ni. Pé wọ́n máa ṣe kí ni, ó náà máa tẹ̀lé Àwórì. Àbọ̀mọ nílùú kọ́ ni, ọmọ ìlú ni, tó wá pé èèyàn ló fẹ́ fi ṣe. Ṣọlá pé gbogbo ọmọ Àwórì máa jókòó, wọ́n dẹ̀ máa wo gbogbo kátìkàtì tó ń ṣe yẹn, ó dẹ̀ máa ṣe, ó máa mú jẹ gbé. Ah. Ó yẹ kó mọ̀ pé ohun tó ṣe gúnugún tó fi pa lórí, tó bá ṣàkàlàmàgbò máa wá, kó máa wo kónkó mẹ́yìn tiẹ̀ ni. Tẹ bá lè dúró bẹ́ẹ̀ ní nǹkan tẹ fẹ́ fi dá kánkọ́ọ̀sì yẹn lẹ̀, kánkọ́ọ̀sì ẹ fẹ́ dálẹ̀ yẹn, tẹ́ ń fẹnu dálẹ̀ yẹn, tá a dẹ̀ ń sọ fún yín pé tẹ fẹ́ dálẹ̀ yìí, ohun tẹ dálẹ̀ yìí, wọ́n yìí ń bọ̀ lórí another system, another game tó tún fẹ́ gbá, tí wọ́n dárúkọ Kúnlé fún o, Kúnlé Pólì, Kúnlé etí ẹ̀ mélòó, ẹ̀jẹ̀ bá ń pe Pólì wá, Kúnlé Pólì ṣó wà ń tòsí, ẹ bá ń pe Kúnlé Pólì. Episode ń bọ̀ fún wọn náà, màá kọ́ ara já ẹ pé ó ní game kan tó fẹ́ gbá fún Kúnlé bọ̀, máa já Kúnlé, mo ní já lẹ́yìn o, máa já ní gbangba ojú ayé báyìí ni o. Máa kọ́ sáré ṣe, máa kọ́ mi lè sọ súnù ni, máa kọ́ wá já wá ní pé Kúnlé wò ó, ó dẹ̀ máa di fíìmù tó fẹ́ gbá fún ẹ, mo kàn máa fi wọn ẹ fíìmù tó fẹ́ gbá fún Kúnlé, wọ́n fẹ́ gbá fíìmù fún Kúnlé, wàláì Wọ́n gba bẹ́ẹ̀. Ṣé mo kí mo sọ pé torchlight mi ó ń ṣáàṣì bọ̀ fíìmù tó fẹ́ gbá fún Kúnlé yẹn, ṣe mọ̀ pé ìyẹn kò dúró bá ń wò bọ̀, kò sí nǹkan tó máa ṣe fún ẹ bọ́, kò kàn má sùn, má sùn àsùnpara, má dẹ̀ sàsùn péye. Mo kàn máa já, mo kàn máa jẹ́ káwọn èèyàn ẹ wo nǹkan tó fẹ́ gbá fún Kúnlé. Ẹ̀yin èèyàn, ẹ wo nǹkan tó fẹ́ gbá fún Kúnlé o. Ẹ kàn wo, ẹ kàn wo, má kàn ju torchlight yẹn lẹ̀. Ọlọ́run, bẹ́ẹ̀ dẹ̀ lè ṣe máa bá ẹ rí i pé gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ mọ̀ pé Brian kò lẹ̀, ẹ rí lọ́tún, ẹ rí lọ́sì, ó wà ní middle. Àwọn evil spirit yìí tí mo sọ pé evil yìí, wọ́n wá pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n wá fẹ́ gbá game kan, wọ́n fẹ́ gbá match kan, wọ́n fẹ́ jùlẹ̀, wọ́n fẹ́ fi Kúnlé, wọ́n fẹ́ gbá Kúnlé ní, wọ́n fẹ́ gbá snooker. Legacy tẹ̀ ṣe kí ni gà mọ́ black boy yẹn mú. Mo ní mo wà pẹ̀lú wọn, wọ́n black boy yẹn mú. Wàláì, mo hàn Kúnlé máa sùn, etí ẹ mélòó? Méjì. Máa sùn, jí, máa sùn. Àṣegbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbọ́kàn lé wọn o, wọn ò dáa. A má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. A má ṣe gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Ẹ̀yin èèyàn mi, ẹ má yẹ kí a jẹ́ kí fídíò yìí gùn jù. Mo gbọ́ táwọn kan ń sọ̀rọ̀ nígbà tó ń sọ̀rọ̀ no case, nígbà tó ń fẹ́ ṣe pé wọ́n fẹ́ gbá fíìmù, wọ́n fẹ́ gbá game kan fún no case. Ṣe pé wàá tí mo jáde tí mo ní pé ìyá yín, tẹ́ni wàhálà bá ṣẹlẹ̀ ní Mushin, tẹ́ni wàhálà bá ṣẹlẹ̀ ní Mushin, ẹ dáràn. Wọ́n ti sáré ṣe kí ni orí wọn tó ń tẹ red yẹn? Ah, jẹ́ n sáré bẹ́ẹ̀ wá níbì kan kó tó di pé mo lọ, jẹ́ n fún ẹ jẹ. Ó ṣe ń tẹ red yẹn. Igúnnugún kì í rójú fárí ọmọ tiẹ̀, ìjímèrè kan ò ní rójú kun tiẹ̀ ló sùn. Bókété bá bímọ tiẹ̀ tán, inú àjàlẹ̀ ló máa ti ń tọ̀. Ìwọ tó ń tẹ red yẹn, nítorí pé orí péjì tèmi ni mo wà yìí, bó ṣe ń tẹ red yẹn, ẹkún ni red, ẹ̀jẹ̀ ni red. Bí ẹkún bí ẹkún ló máa ń ṣe gbére. Tẹkún tẹ̀jẹ̀ lọmọdé máa ń bá wọnú ẹ̀gún gbágbó, tẹkún tẹ̀jẹ̀ lọmọdé máa ń bá wọnú ẹ̀gún làbẹ́làbẹ́. Ìwọ tó tẹ red yẹn, Ọlọ́run o, láàrin ìgbà yìí kọ́dún yìí tó parí, ogun ẹ̀jẹ̀, ogun ẹkún jẹ́ ó ṣẹlẹ̀ sí nínú ilé ẹ̀ tọmọtọmọ. Ó tán. Bẹ́ẹ̀ mo dẹ̀ ṣe wí yẹn, èyí tí mo sọ yẹn, àsọbádé ń tẹgbére. Bí mo ṣe wí yẹn, bẹ́ẹ̀ ni, wàláì tàláì, o kò lè pelére. Bí mo ṣe sọ yẹn, gbà bẹ́ẹ̀, ó ti ṣẹ mọ́ ẹ lára. Tó bá fi kọ̀ǹkọ̀ǹ wẹ̀, á kàn ẹ lára. Tó bá fọṣẹ wẹ̀, á ṣẹ mọ́ ẹ lára. Bí mo ṣe wí yẹn, kọlọ̀ bàbá yẹn ní ti gbìn bódà yìí máa ṣẹ mọ́ ẹ lára nìyẹn, wàláì. Torí pé mi ò tí n bá sọ̀rọ̀ lórí prógámù mi, tó o bá like mi, jáde kúrò ń bẹ̀. Torí pé ẹni tó bá ń tẹ red lórí péjì èèyàn, ó fẹ́ òun report péjì yẹn nìyẹn. So ó wá ń tẹ red yẹn, ó fẹ́ ẹkún, ó fẹ́ ẹ̀jẹ̀, bí ẹkún bí ẹ̀jẹ̀ kò ní wọ́n nú ilé ẹ. Bí mo ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bá a ké bá kégi ní gbólúgbò wọn á gbà ní. Wàláhì, tí mo sọ fún ẹ yẹn, Ọlọ́run á wọlá gbogbo ojú tó ń wò mí, bọ́dẹ̀ ṣe ń wò mí, bó ṣe máa rí fún ẹ nìyẹn. Kò ní í ṣe, kò ní yẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbá tiẹ̀ nìyẹn. Ọlọ́run, bọ́dẹ̀ ṣe rí fún ẹ nìyẹn. Máa jẹ́ ẹ lọ́n tiẹ̀, máa sunkún lọ́n lé tiẹ̀ nìyẹn. Àdúrà ò tọ́ sí ẹ. So àwọn people yìí, ikú ni wọ́n, ikú pa ni èèyàn ni wọ́n. Tẹ́ bá máa fi mọ̀ pé ikú pa ni èèyàn ni wọ́n, àní ẹ dúró de episode yẹn, episode yẹn máa tó dé. Ah, ẹ̀yin èèyàn, ẹ ní believe nígbà tí fíìmù yẹn bá máa bẹ̀rẹ̀ wọn pé, ah, bọ̀bọ̀ Legacy yìí dẹ̀ sọ̀rọ̀ pé fíìmù ń bọ̀, àṣé fíìmù tó ń bọ̀ lélẹ̀, àṣé fíìmù tó ń bọ̀ lélẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀, wọn ní gbogbo ẹnikẹ́ni tó bá rokú Ro eégún jọ bí aláyà bí òkè, àdó bàbá bílí, aládò fìtìnà tì dáadáa àjọgbọ̀n. Ẹ bá rò pé ẹran kúrò bàbá aládò, bàbá yẹn ò ní kú o nísìn. 20 ọdún lẹ́nìí, òkè ikú ẹ̀ ń bẹ láìkú gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní tòkè, òkè gbọ̀ngbọ̀n, òkè òkú, òkè òṣà. Igba ọkọ, igba àdá tó ń bókè dìtẹ̀, òkè náà ló borí wọn. Tẹ́ bá lérò pé lókè sí yẹn ó ṣe gànràngànràn, ọlọ́mọ tó mú, ọlọ́mọ tó mú bèbí rẹ, àbáládò ló wà lẹ́yìn ẹ̀, kìnnìkan kìnnìkan. Ó gbọ́ pé ọká bímọ lẹ̀, ó ti bó àwọn yàrá wà ń bẹ, àwọn ẹ̀gbọ́n yẹn náà sì wà ń bẹ. Bàbá máa kú, bàbá máa kú náà ni. Ọmọ onílé ni no case, àjòjì lẹ́yìn. Ọmọ onílùú ni no case, àjòjì ní bàbá bàbá tiyín. Ó máa wá ṣojú wa bí àjòjì ṣe máa wá lé ọmọ onílé, torí ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ pé bàbá aládò ọ̀tá wọn máa tó kú. Tẹ́ bá ń ro kúrò bàbá yẹn, yín lẹ máa ṣáájú bàbá yẹn kú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa ṣáájú ẹ̀ kú. Ayé lóṣù ńlẹ́ bá dọ̀ndán, ayé náà ló máa ń fi dọ̀ndán sí lọ. Tó o bá ro kúrò bàbá bílí, ìwọ ló máa ṣáájú bàbá yẹn kú. Bó tútù bá mẹ́yọ kan àdán, igba òdìdẹ̀ ló máa ń gba kú ẹ̀ kú. Ẹ kì í ṣọ̀fọ̀, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Jẹ́ òtútù gbọ́, tó tútù bá mẹ́yọ kan àdán, igba òdìdẹ̀ á gba kú ẹ̀ kú. Ìṣojú alátùpà báyìí lépo onú ẹ̀ ṣe máa ń pòórà. Tó bá rò pé lókè sí yẹn, aládò ló fi ń ṣagbára, ẹ bàbá yẹn máa tó kú sí, ẹ̀yin lẹ máa ṣáájú ẹ̀ kú tẹ́ ẹ bá ti ro kúrò. Ẹ tó bá ti ro kúrò bàbá yẹn ní Mushin, ẹ máa gba kú bàbá yẹn kú ni. Torí pé ayé lóṣù máa lé bá dọ̀ndán, ayé náà ló máa fi dọ̀ndán sí lọ. So tó bá tún wá wò pé lókè sí yẹn o, àìmákọlù, ẹ má gbàgbé pé ọmọ ìlú ni ẹ̀yin làjòjì. Wọ́n á pàtàn fún bàbá tí òun ò níbi tó òun ń lọ, ọmọ ilé ni. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Torí pé ọ̀pọ̀lọ́ níta bá fi débi ìrù káfò. Ṣòra ọ̀pọ̀lọ́ tó lóun fẹ́ ṣe bí àkèré ni, ààyè ń tàn. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ẹja kó lórí ibẹ̀. Ó dijọ́ mi, ó dijọ́ mi o, ó tún dijọ́ mi. Mò ń bọ̀ fún yín o, mi ò tí ì lọ. Ṣùgbọ́n bàbá aládùn kò sí nǹkan tó máa ṣe wọ́n. Bàbá ń bẹ lákọ, lákọ ló wà, lákọ bí ògìdán, lákọ bí kàábà ni bàbá yẹn wà. Ẹ wá ní wípé ṣe rò pé àti pé Akeem no case, Akeem no case, Akeem no case, òun ṣọmọ àtọ̀hún rìn wá, kò ń ṣọmọ gbóòrà wọn lọ gbé wá láti kíní o, ọmọ ilé ni o. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ máa ṣe fún. Wàláì, kò sí nǹkan kan tẹ́ máa ṣe fún. Ẹ lọ gbé yẹn lẹ̀. Ṣé gbogbo ìtẹ́ ń plan yẹn, tẹ́ ń lọ sọ́tún, tẹ́ ń lọ sósì yẹn, bẹ́ẹ̀ ṣe ń yọ so, àwa náà ń yọ yín gbọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà, àwa náà ń tẹ̀lé yín, àwa pẹ̀lú yín. Àní mo sọ pé evil ni yín, evil spirit òun ni yín, mùjẹmùjẹ. Òun ni mo ṣe máa kọ̀ bẹ́ anybody. Ọ̀rọ̀ union àbọ̀rọ̀ àwọn people yìí, mo tiẹ̀ láìka àwọn èèyàn ò tiẹ̀ dá sí iná. Ẹ ṣáà fi wọ́n lẹ̀, ẹ ṣáà fi wọ́n lẹ̀ kí wọ́n bá wọn pò lọ o. Ẹ má dá sí o, mo ń bẹ ẹ̀yin èèyàn, ẹ má dá sí, ẹ ṣáà máa wò wọ́n ràn o. Ikú ni wọ́n o, kò sí àwọn táwọn lè ṣe o. Ikú burúkú ni wọ́n o. Ikú ń bọ̀ mọ́rin ọmọ òfura. Ikú ń bọ̀ mọ́rin ọmọ òfura ni wọ́n. Ó sáré àgọ́ tó rántí ẹ lọ́ máa rán o. A sì ń bọ̀ o. Very soon, màá wá fún gbogbo èèyàn ní analysis. A máa ṣe analysis bá jẹ́ ẹ ṣe pààyàn, bá jẹ́ ẹ ṣe pa ọmọ yẹn, bí ajá ẹ ṣe pa ọmọ yẹn, borí láwórì ṣe mú ẹ, bí èpè tó ṣẹ́, bí èpè yẹn ṣe jà ẹ́. Ìwọ ló fẹnu ara ẹ ṣépè, èpè yẹn dẹ̀ ti ń jà ẹ́. Bájà ẹ ṣe pààyàn, bẹ́ ṣe kún, bẹ́ ṣe pa, Bó ṣe sáré lọ gbowó, ẹ sáré gbowó yìí, ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ má jẹ́ káwọn èèyàn gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe. Ààfẹ́ coming soon, very soon. Àwa ṣe kí ni? Àwa play ẹ̀ fàyè, àwa sọ wọn fàyè pé ẹ wo bájá sáré àṣepàyàn, èpè tó ṣẹ́, èpè yẹn ti ń jà o, kò ní jù bẹ́ẹ̀ lọ. Kì í dùn kó pọ̀ kó pẹ́ ṣí báyìí náà lóbi oge. Mo dúpẹ́ lọ gbogbo ẹni tẹ́ wà lórí ètò wa pé ẹni tó ṣépè, èpè yẹn ti ń jà. Báyà wà wá jáde wá sọ fún ẹ pa jẹ́ òpààyàn, jáde kó wá sọ fún wa. Àníṣe ọmọ tó làgò mọ́ láwórí lórí mo jáde kó wá gbé rẹ ṣépè pé ò mọ́ rí. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o. Ilé àtọ̀nà yóò ní bàjẹ́ o. Òbójú tó wá wò mí, ojú yóò ní fọ́, etí yóò ní di, ẹ ní gbé sọnù bí òṣì bí ọmọ. Gbogbo ayé ò ní lù fún yín jó lágbára Ọlọ́run. Ẹ ní ìyàwó ìkẹyìn ayé yín o lágbára Ọlọ́run. Ìdùnnú ayọ̀ lẹ máa fi lògbèsè ayé yín o. Láàárín ìgbà tó kù kọdún ìparí, wọn ò ní kí yín sínú ìbànújẹ́ o. Wọn á kí yín kú ewu ilé kíkọ́, wọn á kí yín kú ewu mọ́tò rírà, wọn á kí yín kú ewu ohun tuntun, ohun mèremère mèremère. Ọdọọdún báyìí ní sápó máa ń wúwé, ọdọọdún báyìí ní pèrègùn máa ń náṣọ tiẹ̀. Lọ́dún ọlọ́dún lọ́dún lọ́dún báyìí la máa ń rọmọ obì lórí àtẹ. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ànímọ́ ànímọ́ báyìí ní pèrègùn máa ń náṣọ tiẹ̀. Láṣẹ Èdùmàrè, aṣọ ọ̀fọ̀, aṣọ ìbànújẹ́ wọn ò ní wọ̀ fún yín o. Jágbajàgba rédèrèdè kì í tán lọ́rùn ọ̀gẹ̀dẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀tá yín, ẹni tó bá ní ẹ má rí jẹ, ẹni tó bá ní ẹ má rí mu, ẹni tó bá ní ẹ má rí ná, ẹni tó bá ní ẹ má rí lò, rédèrèdè jágbajàgba báyìí òun ló máa ṣe kí ni ló máa bá wọn lágbára Ọlọ́run. Ò ní ṣe yín lápárò aláṣọ pípọ́n o, funfun funfun báyìí, nẹ́nẹ́nẹ́nẹ́ báyìí tí lékelèké. Ayé yín á máa dùn, ayé yín á máa lóyin, ayé yín á máa láyọ̀, ayé yín á máa nídùnnú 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 nídùnnú, ayé yín á nírèké lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín o. Wọn ò ní dábàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín o. Ogun ẹgbàmí ẹgbàmí kò ní ṣẹlẹ̀ sí yín o. Wọn ò ní dábàtà aṣọ, aṣọ ló wọ̀ yìí, bàtà ló wọ̀ yìí la fi dàmọ̀, kò ní ṣẹlẹ̀ sí yín o lágbára Ọlọ́run. Ẹ ní sínlé jọ́tẹ́bí bá ń palé, ẹ ní nìlọ́nà jọ́tẹ́bí bá ń pọ̀nà. Gbọ̀njúgbọ̀njú ayé ò ní gbárí ọwọ́ yín dànù, gbọ̀njúgbọ̀njú ò ní gbọmọ lọ́wọ́ yín o. Ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún ẹ̀mí, ẹ ní sunkún ara, ẹ ní ya wèrè, ẹ ní kégbàjarè lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ìbànújẹ́ tó máa tómi omi gbóná, omi jẹ́ gbóná tó máa fi ń bọ́ lójú èèyàn kò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run. Ẹ ní ya wèrè kẹ́yìn ayé yín o lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run là ń pè síṣẹ́. Àní lágbára Ọlọ́run, àní lágbára Ọlọ́run. Ẹ ní mòṣì lágbára.